Inú ìbànújẹ́ ńlá ni àwọn ẹbí gbajúgbajà akọni sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní olóògbé Kọ́lá Ọláwuyì tó jáde láyé ní oṣù kẹta ọdún 2007. Inú ìbànújẹ́ ńlá ni wọ́n máa wà báyìí nígbà tí ìyàwó olóògbé, ìyún Pásítọ̀ Táíwò Abímbọ́lá Ọláwuyì, tí ó jáde láyé ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹfà nínú oṣù keje ọdún 2026, tó sì jẹ́ pé lẹ́yìn ọdún 19 ikú ọkọ ẹ̀, 19 years, ẹni Táíwò Abímbọ́lá Ọláwuyì ní òun náà ni ó jáde láyé tó lọ darapọ̀ mọ́ ọkọ ẹ̀ ní àjùlé ọ̀run. Ẹ rántí pé bí wọ́n bá ń sọ̀rọ̀ ọ̀kan pàtàkì lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n kó ipa takuntakun tí wọ́n sì lè gbàgbé wọn títí tí ilé ayé yóò fi parẹ́, pàápàá nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, òkè téńté ní orúkọ Kọ́láwọlé Ọláwuyì yóò wà, nítorí pé nígbà ayé ẹ̀, oríṣiríṣi àwọn ètò tí ó máa ń tú àṣírí àwọn iṣẹ́ ibi àtàwọn oníṣẹ́ ibi ló máa ń ṣe, ìyún ètò ìrírí ayé àti nǹkan bẹ́ẹ̀. Ẹ sì rántí pé iléeṣẹ́ rédíò OGBC tó wà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ẹni òkìkí Kọ́lá Ọláwuyì ló ti dìde níwọ̀n ọdún 90s, kó tó wá di pé òkìkí ẹ̀ gba gbogbo ilẹ̀ Yorùbá níwọ̀n ọdún 2000s. Ṣùgbọ́n tó jẹ́ pé lójijì ẹni Kọ́lá Ọláwuyì ló jáde láyé ní oṣù kẹta ọdún 2007. Níṣẹ́ ni ariwo gba gbogbo ilẹ̀ Yorùbá nígbà náà, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ikú Kọ́lá Ọláwuyì, ìyàwó ẹ̀ Táíwò Abímbọ́lá Ọláwuyì ó ní ó sì ń ṣe àkóso àwọn ètò ẹ̀ lórí tẹlifíṣàn, ìyún pé òun ni ó ń darí iléeṣẹ́ tí ọkọ ẹ̀ fi sílẹ̀, tó sì tún jẹ́ pé àwọn ọmọ mẹ́rin tí Kọ́lá tó fi sílẹ̀, Táíwò Abímbọ́lá Ọláwuyì ìní ó ń tọ́jú wọn. Ṣá ó ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìní Táíwò Abímbọ́lá Ọláwuyì ní òun náà ló jáde láyé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àìsàn ó ti ń ṣe màmá náà láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, kó tó wá di pé àìsàn ọ̀hún òun náà ni ó padà pa á. Nígbà ayé Táíwò, pásítọ̀ ni nínú ìjọ Redeemed Christian Church of God Grace City ní ìlú Èkó. Bẹ́ẹ̀ ni ó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé yàtọ̀ sí wípé obìnrin náà ó jẹ́ pásítọ̀, níṣe ni ó tún jẹ́ ẹni tí ó máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tó tún máa ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn obìnrin, pàápàá àwọn òpó. Ọ̀pọ̀ àwọn èèyàn káàkiri ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìdárò Táíwò Abímbọ́lá Ọláwuyì. Kódà tí àwọn èèyàn ń káàánú àwọn ọmọ mẹ́rin tí ó fi sílẹ̀ tí wọ́n ti di ọmọ òrukàn báyìí, tó sì jẹ́ pé níṣe ni àwọn tó súnmọ́ ẹbí Kọ́lá Ọláwuyì ni wọ́n ń banújẹ́, nítorí pé wọ́n ní obìnrin náà ó ṣe gudugudu méje yàyà mẹ́fà láti má ṣe jẹ́ kí ẹ̀yìn ọkọ ẹ̀ bàjẹ́ àti láti mú ilé dúró ní àárín ọdún 19 tí ọkọ ẹ̀ tó ti fi jáde láyé.